Èjì Ogbè ẹsẹ̀ kejì. Ẹni tí odù Ifá yìí bá bí, Ifá yìí ń sọ fún ẹni yìí pé oníṣòwò ni, ó sì fẹ́ kówó ra ọjà kan. Wá pé kí ó kówó ra ọjà yìí látàrí pé yóò jèrè bẹ́ẹ̀. Bá pé tàbí ẹni náà ti ra ọjà pamọ́, bá pé èrè ń bẹ lórí ọjà wọn. Níbi tí Ifá ti ní ogún léwé nà èjì méjì ló kù, 50 ní ti mìmì rọ. Adébá fún ọlọ́mọ èyí tí ó ṣòwò ṣòwò, adébá fún ọlọ́mọ èyí tí ó jèrè jèrè, adébá fún ọlọ́mọ èyí tí ó forí ara ẹ̀ péré délé aládé ìrìnmọ̀ lọ́jà orí jẹ́ kéré délé kókó. Wá pé nǹkan nìyẹn bá fẹ́ rà, kó béèrè sí dáadáa, kó sì dáfá sí i. Bá pé òun ní jẹ́ kí ó ṣòwò àṣìṣọ́ọ̀tì níbi tí a ti gbé dá Èjì Ogbè ẹsẹ̀ kejì. Ẹ bá gbé ẹni tí ó sì ní Ifá, Ifá ló kọ́ máa parọ́, ó sì máa ń jà ságbà lójú Èjì Ogbè. Ẹ bí Ifá ti wí nù o, Ifá pé ẹni Ifá pé olórí ni nídìílé bàbá ẹ̀, Ifá pé olórí ni, Ifá pé yálà nínú ẹgbẹ́ ni àbí láàrin, Ifá pé wọ́n fi joyè kan. Ẹ Ifá pé kó tọ́jú àwọn ẹmẹ̀wà rẹ̀ dáadáa torí aṣíwájú ni. Ifá pé àwọn ibi tó lé sínú àníkẹ́ni náà wọ́n jà ságbà lótìtọ́, àwọn èèyàn ń dìtẹ̀ rẹ̀. Ifá pé tó bá ti rúbọ, Ifá pé yóò ṣẹ́gun wọn. Kò jẹ́ bí Ifá ṣe wí, Èjì Ogbè ẹsẹ̀ kejì bó ṣe wí nù. Ẹ ṣé.